Tó ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká kí n pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Ẹ ti mọ̀ pé òdú ni wọ́n nílé iṣẹ́ OEA, wọn ìṣàìmọ̀ fọlọ́kọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé láti 2021 òun nílé iṣẹ́ QH Radio láti ń polówó gbogbo àwọn products tó ń jáde láti iléeṣẹ́ OEA. Ṣùgbọ́n ó tó ọjọ́ 3 kan tí mo ti kàn síbí kan yìí. Ìdí nìyẹn tí mo ṣe rò wípé ká tiẹ̀ wá wo ibi tí iṣẹ́ tó dé dúró níléeṣẹ́ OEA. Ṣáájú gbogbo nǹkan, ká kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin customers, ẹ̀yin tí ẹ̀ ń patronize gbogbo àwọn products tí wọ́n ń ṣe lóríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ yín o. A dẹ̀ tó wá fẹ́ kí ẹ tó ti ra oògùn wa kó tó bá wa ròyìn fẹ́ lòmíì wípé àwọn new new development tó ti wà báyìí, àwọn oògùn tó jẹ́ pé tẹ́ ẹ bá tó lò ó yóò ṣara yín lóore. Iléeṣẹ́ OEA, ibẹ̀ ni mo wà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa ń fọwọ́ sọ̀yà fún wọn pé gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ tó bá ti jẹ́ pé lórí ìlera ara yín, ẹ̀yẹ ṣáà máa ra gbogbo àwọn product tó bá ti ń jáde láti iléeṣẹ́ OEA. Tó ìkan lára àwọn tó jẹ́ kókó nínú iléeṣẹ́ yìí, òun náà rí. Ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn, ẹ kí wọn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàsán, ẹ káàárọ̀ tàbí ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ OEA Herbs and Short Spices ni ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí yín, ẹ kú ọjọ́ 3, dẹ̀ kú ìpalẹ̀mọ́ ọdún. Ọdún yìí yóò sọ yóò sì sọ ìsọmọ lágbára Olódùmarè.
Àmín o.
A kí yín wípé ẹ kú ìpalẹ̀mọ́ ọdún. Wọ́n ní tí ọmọdé bá jí, á béèrè oúnjẹ, bí àgbà bá jí, ó ní ohun tí àgbàlagbà máa ń fi àárọ̀ tí ẹ̀ ń ṣe. Àgbà ọ̀dẹ̀ nírìn láì wẹ̀wù, òun ló jẹ́ kí a kí wípé ẹ ṣeun, àdúpẹ́. Àwọn ohun tí ó ń ti iléeṣẹ́ wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ fún yín wípé ọdún ni wá, kì í ṣe àìmọ̀ fún Ẹ̀yin náà mọ̀ wípé àwọn tó ń ti iléeṣẹ́ wa jáde, kìkìdá ewé àti egbò pọ́nbélé ni ohun ti iléeṣẹ́ wa jáde.
Àìmọ̀ fún olóko, bẹ́ẹ̀. Kò sáwọn oògùn èbó ń bẹ́ o.
Rárá.
Ewé àti egbò náà lọ papọ̀.
Ewé àti egbò pọ́nbélé. Ǹjẹ́ yín mọ̀ wípé ewé àti egbò tí à ń sọ̀rọ̀ nípa èyí, Olódùmarè jogún agbára sínú ewé àti egbò tó jẹ́ pé àwọn baba ńlá wa bí wọ́n ṣe ń lò ní ayé ìgbà yẹn tí ó ń jẹ́ bẹ́ẹ̀ náà ló ti wà ní ayé ìsinyìí. Ìyẹn ní ilé iṣẹ́ ọ̀dọ̀ wa, ní ilé iṣẹ́ OEA, torí wípé ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ̀lú, ọ̀tọ̀ ni tọ́lú wò tí oníkálukú fi pe tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ẹ̀yin náà ti mọ̀ wípé ilé iṣẹ́ tí ó ń ṣe ewé ìbí, tó ń ṣe àwọn ohun ìbílẹ̀ wọ́n pọ̀ jáǹtìrẹrẹ, ṣùgbọ́n Odúwà ní ilé iṣẹ́ OEA Herbs and Short Spices láàárín ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́.
Ó yàtọ̀ sí ti àwọn tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀ wípé ẹ̀yin tẹ̀ tí ní àǹfààní láti ra àwọn méjì mẹ́ta látọ̀dọ̀ wa, ẹ ti máa máa jẹ́rìí sí ohun tí àmú wa fún yín tí ẹ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tó ẹ̀yin èèyàn wa, a máa sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn nǹkan. Bẹ́ẹ̀ tí ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọṣẹ Túdè. Kí ló fà á tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ pọ̀ ọṣẹ Túdè yẹn ni pé ojoojúmọ́ la máa ń polówó ẹ̀, tá a máa ń lo ìpolówó ẹ̀ lórí rédíò wa, ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ gan-an ó yẹ ká gbọ́ láti ẹnu yín. Ọṣẹ Túdè, ṣé ọṣẹ nìkan ni Túdè fúnra ẹ̀? Iṣẹ́ wo ló ń ṣe? Irú àwọn èèyàn wo ni wọ́n lè lo Túdè? Ṣé ọṣẹ ni Túdè ni? Omi ni Túdè ni? Àgúnmu ni Túdè ni? Kí gangan là ń pè ní Túdè, àti pé irú àwọn èèyàn wo ni wọ́n ní ìdè?
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin ènìyàn wa, gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n sáré fi ṣe àfihàn.
Ok, sápẹ́ ara ẹ̀ rèé.
Bẹ́ẹ̀ ni, látara àwọn ohun tí ó ń bá Túdè jáde ní ọ̀dọ̀ wa. Tí ẹ bá wo ọwọ́ mi níbí báyìí, Túdè spray, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè.
Spray lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Túdè spray.
Túdè spray, kì í ṣe wípé ọṣẹ Túdè nìkan tí èèyàn fi sí ara.
tá a máa ń fi sí ara báyìí.
Ó ní bí wọ́n máa ṣe ń lò ó, torí pé bí ó ṣe wà yìí, yàtọ̀ sí pé èèyàn fi sí ara, ó ní àwọn iṣẹ́ mìíràn tó jẹ́ pé ó ń ṣe. Tó jẹ́ Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n bá ní àǹfààní, tí wọ́n bá yìí ní lọ́wọ́, wọ́n á ti ṣàlàyé fún wọn bí wọ́n máa ṣe lò ó àtàwọn iṣẹ́ mìíràn tí ó ń ṣe.
Bó ṣe wà yìí.
Yàtọ̀ sí wípé èèyàn ń fi sára, ó ní àwọn iṣẹ́ mìíràn Tí ó ń ṣe, tó jẹ́ wípé a máa ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ fún wọn nígbà tí oníkálukú bá gbìyànjú láti ra títọ̀dọ̀ rẹ̀.
tó tún ṣe.
Yàtọ̀ sí
Àlàyé díẹ̀ ní kẹ̀kẹ́ fún mi lórí ẹ̀ lórí afẹ́fẹ́.
Ó dáa, ẹ ṣeun.
Tó ń kálukú bá ti wá ara tiẹ̀, ẹ wà ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni, Fún wọn. Àwọn items tí ó ń bá Túdè jáde, jẹ́ n sáré dárúkọ ẹ̀ tó wá di wípé mo ṣàlàyé àwọn tí wọ́n lè lo Túdè tàbí iṣẹ́ wo pàtó Túdè ń ṣe, tàbí kí ni ìdí tí ẹ̀yin gan tí ẹ fi nílò Túdè, jẹ́ ohun tí a máa nà níbẹ̀ fún yín, tá a máa yànnàná ẹ̀ fún yín ní orí ìlà ní ọjọ́ tí ò ní.
Túdè. ló ń ṣe.
Túdè spray, òun ni ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi.
Ọjọ́ ẹyọ kan bẹ̀.
Ó jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni à ń pè ní Túdè powder.
Túdé powder, ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Eléyìí kọ́?
Eléyìí ni à ń pè ní gas 06, gas 06.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Abbreviation ni orú gas 06 yìí.
Ṣé omi ló wà nínú ẹ̀ ní àbí?
Ọṣẹ ni ó wà ń bẹ̀.
Ọṣẹ lẹ package báyìí?
Bẹ́ẹ̀ ni, ọṣẹ ni ó wà nínú ẹ̀, torí pé bí ó ṣe wà yìí gan-an pàápàá, iṣẹ́ tí òun jẹ́ ohun àkọ́kọ́ tó yẹ pé ẹni tí ó bá ní àǹfààní láti ra Túdé jẹ́ ohun tí wọ́n máa kọ́kọ́ lò. Pẹ̀lú Bẹ́ẹ̀ ni.
Ibi tó ti máa bẹ̀rẹ̀ rèé.
Bẹ́ẹ̀ ni, torí wípé a ní ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n a ní kí a fi eléyìí ṣe àfihàn fún yín ni. Bẹ́ẹ̀ náà la Bẹ́ẹ̀ ni, a ní èyí tí à ń pè ní àwọn ohun ìbílẹ̀ náà tó jẹ́ pé ẹ máa lò pẹ̀lú rẹ̀.
Ok, mò ń wo kíní kan níwájú mi lọ́hùn yẹn.
Yàtọ̀ sí eléyìí, eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́ mi là ń pè ní EA01, tí à ń pè ní ẹ̀yọ́nú àgbà. Yàtọ̀ sí eléyìí.
Inú Túdé náà ló wà.
Bẹ́ẹ̀ ni, àwọn tí ẹ máa tún gbà pẹ̀lú Túdé ni ohun tí à ń pè ní kọ̀ǹkọ̀ǹ bílẹ̀, ó pẹ̀lú nǹkan tí ẹ máa gbà pẹ̀lú ẹ̀.
Ok, kankan bílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tá a máa ń lò láyé ìjọ́un.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé látara àwọn ìwádìí àbí àwọn ohun tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń sọ nípa nípa tí ó ń ti iléeṣẹ́ wa jáde.
Kí leléyìí? Ah, ẹ jẹ́ n wò. Ẹ jọ̀ọ́, kí rèé?
Eléyìí ni bí a ṣe pákéjì àwọn kọ̀ǹkọ̀ǹ tí wọ́n máa lò. Tẹ́ bá OEA sponge, tẹ́ bá wo ara ẹ̀ dáadáa, OEA sponge ni eléyìí.
Ṣé kànkàn ìbílẹ̀ rèé?
Tẹ́ bá wo bí wọ́n ṣe pákéjì ẹ̀, tí ẹ̀ bá wo dáadáa gan, máa wò pé ah.
Kankan ìbílẹ̀ mọ̀ rèé.
Bẹ́ẹ̀ ni, òun ló wà níbẹ̀.
Ẹ tún pákéjì báyìí.
Bẹ́ẹ̀ ni. Látara wípé ẹ̀yin ènìyàn wa tí ẹ bá
So gbogbo àwọn nǹkan wọ̀nyí, inú Túdé ló wà.
Inú kit ẹ̀ Téèyàn bá ti rà á gan, kò nílò pé ó nídìí anything tí wọ́n ní wípé kán máa lò bí wọ́n bá ṣe sọ fún wọn kán máa lò.
Túdé pack.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn
Yàtọ̀ sí eléyìí, a ní Túdé liquid. A ní Atúndé liquid. A dẹ̀ ní àwọn ohun mìíràn náà. Gbogbo items tí wọ́n máa gbà fún Túdé jẹ́ méje.
Ká wá lè ṣọ́ọ̀tì ẹ̀.
Bẹ́ẹ̀.
Kí àlàyé má pọ̀ jù, kó lè máa yé wọn.
Bẹ́ẹ̀.
So items tó bá Túdé wá, ó jẹ́ méje.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá dẹ̀ ti ra Túdé yẹn, inú Pack kan, inú kit kan ní gbogbo ẹ̀ wà.
Kit. Lọ gbogbo ẹ̀ wà.
Now, ká wá lọ tààrà sórí pé irú àwọn èèyàn wo ni Túdé wúlò fún?
Ó dá, ẹ ṣeun olótùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó wà ní ilé ayé. Túndé ò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò yọ àgbàlagbà sílẹ̀. Ìyẹn ló bí wípé tí o bá jẹ́ ọkùnrin, o nílò Túndé. Tí o bá jẹ́ obìnrin, o nílò Túndé. Kí ni ìdí tí ó fi jẹ́ wípé a nílò Túndé? Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ti ṣe jẹ́, gẹ́gẹ́ bí àwa tá wá láti ilẹ̀ adúláwọ̀, tí a jẹ́ ọmọ Yorùbá, tí a jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ti ṣe jẹ́, Túndé ò ní iṣẹ́ méjì tí ó ń ṣe láti lè tú ènìyàn sílẹ̀ ni. Ẹni tó bá wà nínú ìṣòro tàbí
Tó bá ní wọ́n de ẹnìkan, àwọn kan ló dẹ̀ máa ń tú wọn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí pé ilé ayé ìlé, kí a tó délé ayé, ogun bẹ. Nígbà tí a délé ayé, ogun sì tún wà. Ṣùgbọ́n àdúrà wa fún àwọn olólùfẹ́ wa àtàwọn èèyàn wa ni wípé a ja ogun yìí ní àjàyè, a ní wálé ayé bá wọn fọwọ́ tì, torí pé ẹni tó bá wá sílé ayé yìí tí ò bá rí ohun rere ṣe, bí àpẹẹrẹ obìnrin tí ó wá sílé ayé tí ò rọ́mọ bí, ó wálé ayé láti wá bá wọn fọwọ́ tì ní. Ẹni tí ó bá wá sílé ayé tí ò rí ohun tí ẹgbẹ́ ẹ̀ ń ṣe tí ó rí ṣe, definitely orú ẹni bẹ́ẹ̀, òun náà ti ń rí wípé òun ti ń kokùn ní apá kan nìyẹn. Ìwọ tó jẹ́ obìnrin tí ò rí ilé ọkọ gbé, ìwọ tí ó jẹ́ ọkùnrin tó jẹ́ wípé àwọn ẹlẹgbẹ́ rẹ wọ́n ti rí aya, àwọn tí ó yẹ kí wọ́n rí ọkọ wọ́n ti rí ọkọ, ṣùgbọ́n ìwọ ń ní àdojúkọ látara wípé kí wọ́n rí ọkọ tàbí aya fẹ́, ìwọ gbìyànjú láti ra Túdè. Àwọn nǹkan tí àṣírí kan wà tó yẹ pé mo wá fẹ́ sọ fún àwọn ènìyàn wa, torí wípé ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì láti lè la àwọn èèyàn lọ́yẹ̀, láti lè fún wọn ní ìmọ̀ nípa àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ àti láti lè ní ìmọ̀ nípa àwọn nǹkan tí àwa máa fi ọ̀nà tí a ń gbà operate ní ilé iṣẹ́ wa. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni wípé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí òwe àwọn àgbà, ẹ̀yin àgbààgbà tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀ tó ṣe bí òwe o, wọ́n sọ wípé ìṣẹ́ kì í dédé ṣẹ́ Tí ò bá nídìí.
bí ò bá nídìí.
Ẹ ṣeun olótùú. Ìyẹn ló bí wípé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí ẹ̀dá nílé ayé, ó máa ní ohun tí ó fà á. Ìyẹn ló bí wípé tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀, kó tó di wípé yálà àìsàn ara ni tàbí àrùn ara tàbí èyí tó jẹ́ ti ẹ̀mí tí à ń pè ní spiritual ní ọ̀dọ̀ wa, a máa kọ́kọ́ ṣe ìwádìí: kí ni ohun tí ó ń ṣokùnfà ìṣòro yìí? Kí ni ohun tí ó lè fa ìṣòro yìí? Lẹ́yìn ìgbà tí a bá ti, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé tí a bá lọ sí àwọn hospitals náà, kó tó di wípé wọ́n fún wa ní ohun méjì tàbí mẹ́ta, wọ́n á wò wípé kí ni ohun tí ó ṣokùnfà. Ìyẹn ló bí wípé ní ọ̀dọ̀ wa, ẹ̀yin tẹ́ bá ní ìṣòro kíṣòro kan, yálà spiritual àbí àìsàn ara ni, Ohun tí a máa kọ́kọ́ ṣe ni pé a máa ṣèwádìí, a máa béèrè lọ́wọ́ yín, a máa dẹ̀ tún ó ní ohun kan tó bá ti lè jẹ́ èyí tí ó jẹ́ ti spiritual, òun ni a máa ń pè ní, ó ní nǹkan tí a máa ń ṣe tí a máa ń pè ní ìwádìí tí àwọn olóyìnbo ń pè ní consultation. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa náà, gẹ́gẹ́ bí èdè Yorùbá, àwọn máa pè ní ìyẹn ló máa fún wa ní ọ̀nà tààrà, ọ̀nà tí a tọ̀ láti ṣe àwọn tí ó bá yẹ kí a fún yín tàbí ohun tó bá yẹ kí a ṣe.
Ìwádìí. Láti lọ lórí tó bá ṣe kálukú. Now, a ti sọ̀rọ̀ nípa Túdè wípé gbogbo ẹni tó lè lo Túdè, òun lẹnikẹ́ni tó bá ti ní spiritual problem.
Bẹ́ẹ̀ ni, bàbá. Bẹ́ẹ̀ ni.
Kò sí fóbìnrin nìkan, kò sí fọkùnrin nìkan, kò sí fọmọdé nìkan, kò sí fàgbà.
Kò sí
Ó mì pé gbogbo èèyàn òun ni Túdè wúlò fún.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Now, ẹ ń sọ kankan fún mi lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ọmọ bíbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́fẹ́ sáré mẹ́nu bà á torí pé ìta fẹ́ sọ pọ̀. Mi wàá fẹ́ ká pẹ́ jù lórí ọ̀rọ̀ kan.
Ó dà, ẹ ṣeun bàbá.
Ọ̀rọ̀ tọmọ bíbí yẹn, ó dẹ̀ ṣe pàtàkì torí kò sẹ́ni tí ò fẹ́ ọmọ. Kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń kojú ìṣòro àìrọ́mọbí lásìkò yìí, àti pé ṣé ọ̀nà àbáyọ kankan wà tí iléeṣẹ́ yín tó ṣèwádìí kó tó lè ràn wọ́n lọ́wọ́?
Ọ̀nà àbáyọ wà, ẹ ṣeun, adúpẹ́. Ọ̀nà àbáyọ tí a ní fún ẹ̀yin ènìyàn wa, tí ẹ̀yin bá ti ń gbọ́ nípa wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí ẹ ṣẹ̀ ń gbọ́ nípa wa, a fẹ́ fi sọ fún yín wípé ọ̀nà àbáyọ wà fún àwọn tí wọ́n bá ní ìṣòro àìrọ́mọbí, tó bá ń kojú àwọn ìṣòro yìí.
àìrọ́mọbí,
Yálà ìṣòro àìrọ́mọbí yìí kí wọ́n á ṣe fún ènìyàn kan, bó ṣe dá lórí ọkùnrin bẹ́ẹ̀ náà ni ó dá lórí obìnrin, ṣùgbọ́n máa ní àǹfààní láti sọ méjì mẹ́ta látàpá ti ọkùnrin àti ti obìnrin náà pẹ̀lú. Ìyẹn ló bí wípé ìṣòro àìrọ́mọbí jẹ́ nǹkan tó jẹ́ wípé ní ọ̀pọ̀ ọgbà àwọn ẹlòmíì máa ń wò pé spiritual, nígbà míì kẹ̀ kì í ṣe spiritual, èmi máa ń fara pẹ́ spiritual, èmi máa dẹ̀ ń jẹ́ spiritual, èmi dẹ̀ máa ń jẹ́ àìsàn ara tàbí àrùn ara.
Ká mú ní kókó pépè.
Ṣùgbọ́n ohun tí màá fẹ́ kí a sọ̀rọ̀ lé lórí ni wípé àwọn àìsàn kan wà tó jẹ́ pé àìsàn ara tàbí àrùn ara tí ọmọbìnrin bá ní, bí àìsàn tí à ń pè ní ìju. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí ó bá wà lára ọmọbìnrin, ó lè fa àìrọ́mọbí.
Ìju.
Bí ohun tí à ń pè ní àrùn kan tí à ń pè ní àrùn gìnìṣà tó bá wà nínú Àrùn kan wà tó jẹ́ wípé à ń porúkọ ẹ̀ ní àrùn gìnìṣà tàbí gìnìṣà.
Irú àrùn wo nìyẹn?
Orúkọ kórúkọ táwọn èèyàn bá ń pè ní ọ̀dọ̀ wọn, orúkọ méjì yẹn, èyí òun ló máa jẹ́.
Ó máa dìtà mélòó lórí oko táwọn èèyàn bá mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Àrùn tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí tó bá wà ní ara ọmọbìnrin, òun ni ó máa ń ṣe àwọn iṣẹ́kíṣẹ́ látara wípé tí semen ọkùnrin tó bá ti dà sí ara ọmọbìnrin, àrùn yìí ni ó máa máa jẹ sperm yẹn láti lè má jẹ́ kí Ó máa máa gbé jẹ.
Bó bá ti ń dà, òun kàn máa máa gbé jẹ́ tiẹ̀.
Èyí lè jẹ́ nǹkan tó jẹ́ wípé Àrùn burúkú tó ń fa ìṣòro àìrọ́mọbí.
Àrùn burúkú nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé tínú obìnrin bá ń gbóná, inú gbígbóná, ó pẹ̀lú ohun tí ó ṣeé ṣe kí ó fà á. Á dẹ̀ ní ohun kan náà tí à ń pè ní ẹ̀dà. Ẹ̀dà, tí ọmọbìnrin bá ní ohun tí à ń pè ní ẹ̀dà, a ní ẹ̀dà lé ọ̀nà méjì: ẹ̀dà ìnàró tàbí ìdùbúlẹ̀. Èyíkéyìí tó lè máa bá ọmọbìnrin fínra tó bá wà nínú ara ọmọbìnrin, dandan ni kí ó máa rí àdójúkọ ohun tí à ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ má jẹ́ kí wọ́n á mú ní tọmọ obìnrin nìkan. Àwọn ọmọkùnrin tí wọn ò bá, tí àtọ̀ wọn ò bá pé tó, tí ò bá lágbára tó, jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ṣeé ṣe kí ó fa ìṣòro àìrọ́mọbí.
Àìrọ́mọbí.
Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa, fún àwọn ọmọbìnrin, a ní ohun tí à ń pè ní FT12. FT12 tí à ń sọ̀rọ̀ nípa èyí, òun ni ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí.
So ó wà fáwọn ọmọbìnrin.
Kí wọ́n mọ̀ wípé ohun báyìí ni wọ́n nílò. FT12 yìí, ó wà ní olómi, bẹ́ẹ̀ náà ni ó wà ní powder. Powder ni ó wà lọ́wọ́ mi tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ lò ó, a máa ṣàlàyé fún wọn ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ìyẹn FT12.
Bẹ́ẹ̀.
Ó wà fún ọmọbìnrin tí ò bá róyún ní.
Tí wọn ò bá lóyún.
Tàbí ká sọ pé obìnrin tí ò bá róyún ní.
Tí ò bá rí oyún ní. Then fún àwọn ọmọkùnrin, bóyá nǹkan ọmọ àtọ̀ wọn ò pé tó ni, a ní sperm booster, a ní erectile booster.
Ẹ tó bá pé bóyá ó ní bí àìsàn kan tó jọkùnrin, ṣe ìpẹ́ lómi wà, ó máa ń gbọ́ pé wọ́n á lẹ́lòmíì bóyá ó ní àìsàn kan nínú ara, pé bóyá ó lè ṣokùnfà kọ́mọ́lé tètè fún bẹ́ẹ̀ lóyún.
Bẹ́ẹ̀, àwọn àìsàn yẹn, ẹ jẹ́ kí n mẹ́nu bà méjì nínú ẹ̀. Àwọn àìsàn bíi infection. Tí infection bá pọ̀ jù lára ọmọkùnrin tàbí lára ọmọbìnrin, jẹ́ nǹkan tó yẹ pé ó lè dá àwọn wàhálà mìíràn lẹ̀ nínú àgọ́ ara.
Fọkùnrin tó bá ní infection tàbí tí sperm ẹ̀ ò bá pé tó, kí làwọn kan tó lè lò?
Ọkùnrin tó bá ní infection tàbí ọmọbìnrin tó bá ní infection, a ní FT12. FT12 yẹn ni ẹ̀ ń wò ní bíbá Fún yálà ọmọkùnrin tàbí ọmọbìnrin.
Fún ta lélẹ́yìí? FT O2.
12. F2, FTO2, bẹ́ẹ̀ ni. FTO2.
Ó rèé.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ògìdán rèé.
òun ni. Bẹ́ẹ̀ ni, òun ni. Ó pẹ̀lú ohun tí wọ́n máa
Ṣé ẹ ti rí òun lélẹ́yìí o? Ṣé ọkùnrin àbóbìnrin?
Àti ọkùnrin àti obìnrin. Lẹ́yìn náà, Ó ń ṣiṣẹ́ fún infection.
Iṣẹ́ wo ló ń ṣe?
Àwọn nǹkan tí orú àwọn infection kan wà tó yẹ pé ó póríṣiríṣi, infection póríṣiríṣi, orí àwọn nǹkan tí ẹ̀ ti wá ń di cyst.
Bí àwọn Gonorrhea kankan.
Bẹ́ẹ̀, in fact, ẹlòmíì kan ti rí àwọn discharge ní ojú ara.
gbogbo àwọn group àwọn yẹn.
Àwọn ojú ara ẹlòmíì ó ti ní, ó ti sọ ṣùkùṣùkù, ṣùgbọ́n èyíkéyìí tí ẹ̀yin lè máa ní.
Ọmọ yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀.
Colour rẹ̀ mọ́ yàtọ̀.
Sọ wípé méjèèjì jẹ́.
Ẹ wá rí tí mo rí jẹ́ yìí o.
Yàtọ̀ sí ìyẹn, ó ní capsule náà tí wọ́n máa gbà tó jẹ́ kit.
Ẹ rí. Ń bọ̀, ṣé ẹ bá fẹ́ lò, méjèèjì ló gbọ́dọ̀ rà?
Méjèèjì ni.
Ẹ̀yin tẹ́ bá ní infection, òun rèé o, àjẹbídán ni.
Bẹ́ẹ̀.
Bóyá ó wà fọkùnrin àtobìnrin.
Ó wà fọkùnrin àti obìnrin. Bẹ́ẹ̀.
So méje kit ni.
Bẹ́ẹ̀ ni, ó ní capsule bóyá wà yìí.
Capsule wà ńbẹ̀.
Capsule máa ìpè.
Olómi, ṣé wọ́n á mú lọ́tọ̀ọ̀tọ̀ ní àbí wọ́n á dàpọ̀?
Wọ́n á mú ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ok, infection ni bó ṣe wà.
Tí èèyàn bá wọ ara ẹ̀ gan, ó ti nígbà tí ó máa fi lọ alákọ̀ọ́kọ́, ó ti nígbà tó
máa fi lọ ẹlẹ́ẹ̀kejì. So infection lè wà fún fún ẹni tó bá ní infection generally.
Bẹ́ẹ̀ni, Infection ló wà fún.
Àwọn èèyàn lóògùn yín ṣiṣẹ́ gan o.
Ah, bàbá, àwa
Ẹ̀gbọ́n náà, ṣé ó láwọn nǹkan míì, ṣé ẹ ó tún ní yàtọ̀ sí pé ẹ ní ewé àtegbò tẹ̀ ń lò papọ̀, ṣé nǹkan míì ń bẹ tẹ́ tó fi ń kún, àbí kí làṣírí yín gan?
Ah, àkọ́kọ́ ni wípé Olódùmarè ni àṣírí wa, torí pé àwa kọ́ bí ó ṣe wípé Olódùmarè náà là á fọpẹ́ fún, là á fìyìn fún, torí pé ní ilé iṣẹ́ wa, àwa nígbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ àjogúnbá ní ìdílé.
Tọ́rọ̀ tí ra product yín.
Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ máa ti ń gbọ́ nípa ìdílé Elégbèje, àwọn ọmọ àwa ni ọmọ Elégbèje Àdó, àwọn ọmọ Elégbèje ìdílé. Ó jẹ́ iṣẹ́ àjogúnbá ní ìdílé tó dẹ̀ jẹ́ wípé àwọn tí à ń sọ̀rọ̀ nípa ewé àti egbò jẹ́ nǹkan tó jẹ́ pé Olódùmarè jogún agbára sínú rẹ̀, tó jẹ́ wípé ó wà fún èmi àti yín. Àwọn ènìyàn lolódùmarè dá ewé fún gan, pàápàá jùlọ ẹranko náà gan tí a bá wò ó, ewé yìí náà ni wọ́n ń jẹ.
Ewé náà, àwọn yẹn tiẹ̀ ń gbádùn tiwọn ẹ nígbà àwọn ewé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹranko ọ̀dọ́ hospital ní tiwọn.
Wọn ò dé.
Torí ewé nìkan làwọn ń jẹ.
Ewé nìkan ni. Ṣùgbọ́n ìdí tí ó ṣe wá ń rí bákan ní ti apá ọ̀dọ̀ àti ajé ènìyàn ni wípé àwọn àkóbá tí ohun tí à ń jẹ tí ó ń ṣe fún àgọ́ ara wa jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń fún ọ̀pọ̀lọpọ̀ ní wàhálà tàbí ìṣòro. So ṣùgbọ́n ní ilé iṣẹ́ wa, lára àṣírí tí àwa máa ń lò ní wípé àwọn tí à ń ṣe yìí látara ìwúre ojoojúmọ́, ìwúre ojoojúmọ́ wà tó jẹ́ wípé a máa ń ṣe àmúlò ní ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ohun tí à ń lò yìí, àwọn tí à ń sọ̀rọ̀ nípa ìta bá fún àwọn ènìyàn wa, àwọn àdúrà tí a máa ṣe sí fún wọn nígbàkúgbà tí wọ́n bá ń lò láti lè jẹ́ kó jẹ́ fún wọn, ó jẹ́ ohun kan náà tó yẹ pé ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Torí pé ibi tá à ń lọ ó pọ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ní mi ṣe fẹ́ waste time lórí àwọn kìnìún yẹn. Ẹ sọ̀rọ̀ pé ebi infection, ṣe bí àrùn kan ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé báwọn àrùn ara ni?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Bí group àwọn bíi gonorrhea kankan, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ jantìrẹrẹ.
Now àti rélè, mo tún wá gbà tí mo tún wo bíbà ẹ̀ sìn, mo tún tajú kán, mo tún rí awogba àrùn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Mo rí pé àrùn lẹ́lẹ́lẹ́ yìí ṣiṣẹ́ fún. Àrùn náà tún ní eléyìí.
Yìí ṣiṣẹ́ fún.
Iṣẹ́ wo làwogba àrùn ṣe?
Ẹ ṣeun, olótùú. Ẹ jẹ́ kí n sáré fi àkókò ìfitó ẹ̀yin ènìyàn létí wípé awogba àrùn tí mo dì mú yìí, ó wà ní ìpele mẹ́ta.
Ó tún wà ń pele mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ah.
A ní tiẹ̀.
Tí ìlélẹ̀ sáà lè fi jẹ búrẹ́dì?
Bẹ́ẹ̀ ni. Ti ìbílẹ̀ lélẹ́yìí.
Kò sí jẹ búrẹ́dì.
Ó ní bí oníkálukú ṣe máa ń lò, ẹlòmíì gan lè lò pẹ̀lú búrẹ́dì.
Ẹ ń bá jẹ́ pé búrẹ́dì lọ́kàn ẹ.
Tí ọkọ ẹ bá fẹ́.
Àwọn tó dáa nìkan gbé.
Bẹ́ẹ̀ ni, olómi ẹ̀ ní ohun tí Bẹ́ẹ̀ ni, òun ni ẹ̀ ń wò ní ọwọ́.
Olómi ẹ̀ tó rèé. Ah, yóò korò bí jogbo.
Ah, bàbá, ògùn ìbílẹ̀ náà ni, ṣùgbọ́n a ní wo kíkorò ẹ̀ bí ó ṣe wípé àǹfààní tó fẹ́ ṣe fún àgbà.
Fẹ́ ṣe, àfi ká díjú mú.
Òun náà ni. So ṣùgbọ́n kì í ṣe wípé kíkorò ẹ̀ náà ó lọ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n bí ó ṣe wípé bí àpẹẹrẹ tí èèyàn bá máa lo Tí èèyàn bá máa lo chloroquine yẹn tí àwọn òyìnbó náà, á wò wípé mo fẹ́ lò ó, ṣùgbọ́n èèyàn ò ní wo kíkorò ẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tí ó fẹ́ ṣe.
yóò gbóni lára jìgìjìgì. So awogba àwọn tíì lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, liquid. A lè ní capsule náà pẹ̀lú awogba àrùn capsule, òun náà pẹ̀lú ohun tí ó ń ti ilé iṣẹ́ wa jáde.
Liquid ẹ̀ lélẹ̀. Lára àwọn tí mo sọ fún ilé ẹ̀kan nìyẹn pé àwọn ìtẹ̀síwájú kan ti bá wọn níléeṣẹ́ OEA. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, capsule làwọn máa sábà polówó. Capsule òun la máa sábà polówó.
Ó yé bàbá.
Mo rántí pé Prince ti ẹ̀sán jọ kan pé àwa gan tá à ń polówó kínní yìí, àrùn wà kò sárùn, wọn ní ká bó tiẹ̀ sí capsule méjì méjì, wọ́n ní àmọ́ mo jù ẹnu lójoojúmọ́. Báwa náà dẹ̀ ṣe ń lò, ara tó jí pépé sí i.
Olódùmarè ṣe.
So now, lára àwọn Ìgbésẹ̀ tuntun tó tún ti wá wà, èmi ò rí eléyìí rí. Awogba àrùn náà ni.
Bẹ́ẹ̀.
Olómi lélẹ̀, omi ìpele kò ní ìbọn mix ẹ̀ pẹ̀lú nǹkan kan.
Rárá.
Tó bá ti fi papọ̀
Kéèyàn kọ̀ gbó pọ̀, ó di mímu.
Kó gbé sọ̀hún. Eléyìí ńkọ́?
Eléyìí gẹ́gẹ́ bí Awogba àrùn tí wọ́n máa ń ṣe eléyìí ni.
Tọ́jà awogba àrùn tíì. Ok. Bí síbí mélòó yẹn, bí síbí ìmùkọ mélòó yẹn?
Wọ́n máa ń ṣe Tí èèyàn bá wo ara ẹ̀, ó ní àwọn bí wọ́n máa ṣe lò ó, bí àpẹẹrẹ Tó ti wà níbẹ̀, tó jẹ́ pé èèyàn máa ṣe ni.
Tó ti wà ń bẹ̀.
Ní ara ẹ̀, wọ́n kọ "cook a teaspoon", bí ẹ máa ṣe sè é, guidelines ti wà ní ara ẹ̀ tó jẹ́ wípé ẹ máa lò ó, tí ó dẹ̀ máa ṣiṣẹ́ fún yín. Iṣẹ́ kan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ń ṣe, ṣùgbọ́n a kò ní varieties ní òun ni a ní fún yín. Yàtọ̀ sí eléyìí, àwọn ohun tí ó ń ti iléeṣẹ́ wa jáde ní òǹtẹ̀ ìjọba, ó jẹ́ látara àwọn
Gbogbo ẹ̀ ló jẹ́ ètò gba ẹ gba òǹtẹ̀ ìjọba lé lórí.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n ti ní òǹtẹ̀ ìjọba. Àwọn èmíì wà tó jẹ́ pé òǹtẹ̀ ìjọba ó máa tó dé bá wọn torí pé wọ́n ti ń ṣiṣẹ́ lé lọ́wọ́lọ́wọ́ Bẹ́ẹ̀ ni.
Ìyẹn NAFDAC? Ah.
Ìyẹn ni. Tẹ́ bá wa ara gbogbo àrùn yìí, ó ní NAFDAC number. NAFDAC number wà ní
Pé àwọn ìjọba ti fọ́ sí pé nǹkan táwọn èèyàn lè máa lò.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé òǹtẹ̀ ìjọba ti wà níbẹ̀. Ṣùgbọ́n a tún wá fẹ́ fi tó àwọn ènìyàn létí torí pé oríṣiríṣi ohun náà ni à ń gbọ́ látara ìbẹ̀rù tí ó wà lára àwọn èèyàn látara lílo ewé àti egbò, wípé ah, ewé àti egbò, látara wípé bóyá àwọn ìrírí àbí ohun tí wọ́n ti gbọ́ wípé kò ní dosage, kò ní kíní.
Àwọn èèyàn.
Ìyẹn ni a fi ń tó ẹ̀yin èèyàn wa létí wípé ní ilé iṣẹ́ wa, development, torí pé bí ayé bá ṣe ń yí náà làá náà ní láti ṣe máa upgrade ara wa sí i.
A máa bá yí.
Ìyẹn ló ti jẹ́ wípé tí ẹ bá wo àwọn ohun tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kò sí bẹ̀rù, kò sí ojo, látara wípé a pẹ̀lú àwọn ohun tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀nà ìgbàlódé tí ò sí ìbẹ̀rù kankan.
Ewé àti egbò ní gbogbo àwọn nǹkan tẹ̀ ń wò yìí.
Bẹ́ẹ̀.
Wọ́n wá ṣe lọ́nà tó jẹ́ pé wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Now, èwo tún ní mára jí pépé?
Ah, bàbá.
Mo rí i pé mo tó tajú kan, mo tó rí
Mára jí pépé, fún ẹ̀yin èèyàn tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ tàbí tí ẹ ti jàǹfààní ẹ̀, ẹ jẹ́ kí n mú un torí pé ọ̀nà méjì ni.
Ọ̀nà méjì lòun náà.
Ó pín sí ọ̀nà méjì.
Ẹ̀ mo rí pé ẹ̀kọ́ children, ẹ̀kọ́ adult.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ìdí tí mo ṣe mú un nìyẹn.
Tẹ́ ẹ ṣe mú méjèèjì.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko àti lẹ́yìn odi, mára jí pépé ni ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Eléyìí ni fún àwọn ọmọdé, eléyìí ni fún àgbàlagbà. Eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́ mi òun ni fún àgbàlagbà, eléyìí ni fún ọmọdé. Kí wá ní ìdí tí ẹ ṣe nílò mára jí pépé? Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ti ṣe jẹ́, láti lè mú kí ara kí ó tún jí pépé sí i dáadáa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la ní arúgbó nílé, ọ̀pọ̀lọpọ̀ wa ni a ní àwọn ènìyàn tí wọ́n ń complain nínú àgọ́ ara wọn. Torí pé yàtọ̀ sí wípé kí a máa lo àwọn nǹkan mìíràn láti fi kojú àwọn àìsàn tàbí àrùn kọ̀ọ̀kan, a nílò àwọn products kan àbí àwọn nǹkan míì láti lè jẹ́ kí a tún máa lò. Bí àpẹẹrẹ, mára jí pépé tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ń ṣiṣẹ́ fún ọpọlọ.
Ọpọlọ èèyàn.
Bẹ́ẹ̀ ni, láti lè mú kí ọpọlọ kí ó jí.
Kó jí pépé.
Kó jí pépé, yálà ọmọdé ni tàbí àgbàlagbà. Fáwọn tí wọ́n bá dẹ̀ ní àìsàn tí à ń pè ní àìsàn jẹjẹrẹ, wọ́n nílò mára jí pépé yìí torí pé ó jẹ́ ohun tí wọ́n máa lò ó pẹ̀lú ohun tí ó máa bá ohun tí wọ́n máa gbà nígbà tí wọ́n bá fẹ́ rà. Yàtọ̀ sí yẹn, fún ẹni tó bá ní ìjú náà, wọ́n nílò Mára jí pépé.
Ó tún ṣiṣẹ́ fún. Ok, mo rí ìkan tẹ tó pè ní Ka 360.
Bẹ́ẹ̀ ni.
Àwọn orúkọ oríṣiríṣi àwọn orúkọ tẹ mọ́ fún Iná ni máa yóò wú yẹn ló gbà mí.
360. Abbreviations ni.
Ẹlòmíì tí kò ṣe gan yóò fẹ́ rà, yóò fẹ́ torí orúkọ yẹn. Kí ni Ka 360 so, kí ló ń ṣiṣẹ́ fún?
Ka 360, a ní ní kit.
Ọṣẹ ni àbí?
Kit ni.
Ok, kit lòun náà.
Ó ní olómi, ó ní Tíì, ó ní cap, ó ní ọṣẹ àti capsule náà pẹ̀lú, ó dẹ̀ ní cream náà pẹ̀lú.
Olómi. Ok, ó tún ní cream.
Ìyẹn la ṣe pè ní kit. Ohun tí a dẹ̀ tí ó ń ṣiṣẹ́ fún ni wípé fún àwọn tí wọ́n bá ní kòkòrò ara tàbí àwọn tí ó bá lè máa sú sí àgọ́ ara wọn àbí ohun tí à ń pè ní blood disease. Ó jẹ́ ohun tí wọ́n máa nílò.
Tó bá ti fi ń wẹ̀.
Látara àwọn nǹkan tí wọ́n máa gbàgbọ́ ní eléyìí náà pẹ̀lú, òun là ń pè ní kòkòrò inú ẹ̀jẹ̀.
Kòkòrò inú ẹ̀jẹ̀ yẹn, ìyẹn tó yàtọ̀ sí àrùn ara.
Ìyẹn yàtọ̀ sí àrùn ara. Àwọn àrùn ara ó pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n Eléyìí ń ṣiṣẹ́ fún àwọn èyí tí bí àwọn ẹlòmíì tó yẹ pé tí wọ́n bá jí, wọ́n máa máa jára jẹ, tàbí tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tán, tàbí tẹ́lòmíì bá wá expose sí nǹkan tó tutù jù, irú ẹni bẹ́ẹ̀ yóò dédé máa họra.
So group kan tó làwọn eléyìí náà. Hey, ọ̀gá o.
Tàbí tẹ́ ẹlòmíì gan wà tó yẹ pé tóru bá ti mu díẹ̀ báyìí, yóò máa họ ọrùn, yóò máa họra, yóò máa, irú ẹni bẹ́ẹ̀ wọ́n nílò Ka 360. Bọ́n bá ṣe ń lo ọṣẹ Láti fi wẹ̀, lọ́ máa máa lo cream, lọ́ dẹ̀ máa máa lò sínú.
Cream ẹ̀ náà. Èwo tó ní ẹ̀rọ tó booster?
Erecton.
Toró tó fẹ́ jọ, mo rí kó fẹ́ jọ Túdé, mo ṣe ọ̀nà ó fẹ́ jọ Túdé bọ̀, ó yàtọ̀ síra wọn.
Ó fẹ́ jọ
Ẹ̀rọ tó awúgbàrún.
Awúgbàrún.
Eroton booster.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Iṣẹ́ wo lélẹ̀ tó ń ṣe?
Erecton booster, gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko àti lẹ́yìn odi, ẹ mọ̀ pé à ń ṣe partial. Àwọn nǹkan míì wà tó yẹ pé a ní fáwọn obìnrin, àwọn nǹkan míì wà tó yẹ pé a ní fáwọn ọkùnrin. Ṣùgbọ́n èyí tí ẹ̀ ń wò lọ́wọ́ mi yìí ni a ní fún àwọn ọkùnrin.
Ọkùnrin ni?
Bẹ́ẹ̀ni. Ẹ̀yẹn eléyìí là ń pè ní ẹlòmíì máa ń pè ní, àwọn ẹlòmíì máa ń pè ní alẹ́.
Ah, tí ìmọ̀ lọ bá jọ lójú tèmi.
Bẹ́ẹ̀ni, alẹ́. Orúkọ ẹ̀ ni mò ń gbìyànjú àti yànnàná àti iṣẹ́ tí ó ń ṣe. Gẹ́gẹ́ bí àwọn ọmọkùnrin tí a bá fẹ́ kí nǹkan ọmọkùnrin wa tún gbé pẹ́ẹ́lí sí i, nǹkan ọmọkùnrin tó ti ń ṣiṣẹ́, tó jẹ́ pé o kàn ní nǹkan tó fẹ́ fi spice ẹ̀ up, tó fẹ́ gbé e débẹ̀, tí o fẹ́ ṣe é bó yẹ kí bó ṣe ń ṣe é, tó fẹ́
Òun rèé o. Kó lè rí bó ṣe rí. Ìwọ fẹ́ ṣe bó ṣe ń ṣe, kó lè rí bó ṣe ń rí.
Olólùfẹ́ rẹ̀ kí wọ́n sọ wípé, "Ah, baálé ilé mi, o ṣeun, mo dúpẹ́." Ẹ̀yin
Ìyẹn ni pé baálé tó bá fẹ́ kíyàwó ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n Erecton Kit wá ní o.
Nǹkan tẹ́ nídìí rèé. Láti jẹ́ kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Kò ń ṣe ẹyọkan yìí nìkan.
Kì í ṣe Tí ẹ̀.
Tí ẹ̀ lélẹ́yìí. Òun náà tún ní capsule.
Bẹ́ẹ̀ ni. So ó jẹ́ ohun tí a ní kí àwọn ènìyàn mọ̀. Yàtọ̀ sí eléyìí, ẹ jẹ́ kí n fi àkókò yìí ṣàlàyé lórí ohun tí à ń pè ní Inso Relief. Inso Relief tí a lè ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Méjì méjì ni ẹ̀ ń wọ. Òun náà tún ní ewé ọṣẹ rèé.
Ọṣẹ lélẹ̀.
Eléyìí nǹkan?
Omi lélẹ̀.
Kí ló tún jẹ́ Inso Relief?
Inso Relief ni abbreviation ni, ṣùgbọ́n iṣẹ́ tí ó ń ṣe ni wípé fún àwọn ẹni tí wọ́n ò bá rí oorun sùn.
Ok, ṣé ẹ ti get sí instead kẹ́ ẹ lọ́ mọ̀ ra àwọn capsule oògùn oorun, ẹ ló ti bílẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àwọn tí a máa tún ṣe ni pé yàtọ̀ sí pé kí ẹ lò ó, a máa bí láwọn ìbéèrè kọ̀ọ̀kan, torí pé ìdí tí ẹ fi ń rórun sùn náà, ó jẹ́ ohun tí ó jẹ wá lógún láti lè jẹ́ kí a mọ̀.
Kẹ́ ẹ
Àwọn ọ̀rọ̀ tó, àwọn tí àlàyé tó bá yẹ kí a ṣe fún wọn, a ṣe fún wọn láti lè jẹ́ kí wọ́n máa lò ó bí ó ṣe jẹ́.
Eléyìí ni mo wá rí tó yà mí lẹ́nu.
Ah.
Jẹ̀dí Extra ni mo ní pẹ́ kọ́ bí.
Jẹ̀dí Extra, ah, bàbá.
Ọ̀nà tó wá fi yà mí lẹ́nu ni pé àgbo jẹ̀dí tí ẹ mọ́ tà títì, tí ẹ bá ti báyàn dá díẹ̀ nu kọ́ọ̀pù báyìí tí ẹ ti gbé mu, ó parí. Bó wà ní jẹ̀dí tó ṣe di tẹ̀ package nínú nylon báyìí?
Ẹ látara development tó ti bá ilé iṣẹ́
tó ti bá lè ṣe torí jẹ̀dí jẹ̀dí bí bá ti olómi báyìí ni ẹ bá ti jì pọ̀, máa rí pé jẹ̀dí eléyìí àfi bí kùndí kùndí lọ́jọ́. Ṣé èyí ọmọ jù ẹnu báyìí ni àbí báwo?
Rárá, kò rí bẹ́ẹ̀.
Àgbo jẹ̀dí rèé o.
Kó má dàbí wípé ẹ lọ ń rọ lẹ́gbẹ̀ẹ́ títì. Ìyẹn la ṣe ní eléyìí fún àwọn ènìyàn láti lè jẹ́ kí wọ́n ní sílé. Eléyìí root ẹ̀ lélẹ̀, ó wà ní tíì náà pẹ̀lú. Eléyìí wọ́n máa kì í. Ohunkóhun tó bá wọn oníkálukú ló fi ń kí, ẹlòmíì máa ń fi ọtí kì í. Bẹ́ẹ̀ sì ẹlòmíì náà máa ń fi omi kì í. Gbogbo àwọn ingredient tó wà nínú ẹ̀ ni wọ́n máa dà sínú gallon, lọ́ máa fi kí gbogbo ẹ̀.
Ní tó bá wù wọ́n, ó lè jẹ́ omi, ṣé ó lè jẹ́ 7 Up?
Ó lè jẹ́ 7 Up, bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ omi.
Ó dẹ̀ lè jẹ́ omi.
Ah, tó bá dẹ̀ jẹ́ pé ọtí.
Ṣùgbọ́n Volume 7 Up tó máa lè wà enough fún eléyìí, onítọ̀hún á fẹ́ lọ sí factory wọn torí pé ó pọ̀.
Ah, ebi crate kan máa tó, crate kan máa, ẹ fẹ́ kí ẹ fẹ́ lò nǹkan tó dáa náà, yọ ọ̀nà owó sí ni.
Ṣùgbọ́n nígbà míì, láti ara wípé àwọn nǹkan tí à ń fún àwọn èèyàn wa kọ́ máa lò ní ìlànà ti ìbílẹ̀ dáadáa, a máa ń fẹ́ kí wọ́n lo àwọn nǹkan tó bá jẹ́ natural things.
Ok, ajẹ́pọ̀ omi ló dáa jù.
Bẹ́ẹ̀ ni, a máa ń fẹ́ kí wọ́n
Ìtẹ́ ń try láti sọ nìyẹn pé ká lo omi.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n lo omi tàbí ẹni tí ó bá jẹ́ wípé ọtí, ṣùgbọ́n kò wá gbọdọ̀ jẹ́ kìkìdá ọtí torí pé tọ́tí náà bá pọ̀ jù lára, kò gbọdọ̀ pọ̀ jù. Ṣùgbọ́n ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí, ike tí ẹ lè dá sí is 5 litres.
Percent.
So 5 litres ni ohun tí ẹ máa dà sí inú ẹ̀ tó jẹ́ pé ẹ máa rọ omi sí tàbí kí ẹ rọ ọtí sí láti lè fi kí èyíkéyìí tí ẹ bá fẹ́ nínú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ẹ máa máa mú á yàtọ̀ sí wípé ẹ lọ ń gba shot kan lénìí, ó tún di ọ̀túnla.
How many minutes?
So eléyìí ẹ máa máa lò ní ojoojúmọ́.
Ẹ̀yin ìyẹn wá ṣe rí, ẹ tó bá mi wo nǹkan mi tẹ́ fi ká sọ̀rọ̀ lórí ní briefly.
Ọ̀dà.
Ṣùgbọ́n kókó tó wà nínú ọ̀rọ̀ tá à ń sọ gangan ni pé ṣé ẹ rí gbogbo tá a fi hàn yìí àtàwọn míì tí wọ́n bá tún mú wa, gbogbo tó bá ti ń ṣe yín nínú àgọ́ ara yín pátápátá, ẹ lọ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Mo sọ fún yín, a ti ń polówó wọn láti 2021 láti ń polówó wọn. Àwọn èèyàn dẹ̀ ń ròyìn iṣẹ́ wọn. Ẹ wo kíní kan bẹ, kí ló kọ kíní yẹn náà tó ń ṣiṣẹ́ fún ifo báyìí? Ẹnìkan pè mí láti Belgium, Ó ní Ka 360 yẹn náà ni.
360 náà ni. Bẹ́ẹ̀ni.
Irú yẹn náà ni.
Òun ni.
Ah, mo bẹ̀rù mo bẹ̀rù Kíní ìfo yẹn tó lélẹ̀.
Torí ọṣẹ lélẹ̀, cream ẹ̀ lẹ́ ń wò nísàlẹ̀. Bẹ́ẹ̀ni.
Ah, ẹ bá mú kíní. Ẹ wò mí, kíní ìgbóná ọṣẹ tí màá yẹn ròyìn rè, Belgium ló wà. Ifo tó wà lójú ẹ̀, ó tó kéèyàn mú ọ kéèyàn sì kàdá dé báyìí. Ó ní tó fọ́nì sóhun ni pé jọ́ 4 lòún fi lo kíní yìí. Ó lóun tó wá recommend ẹ̀ fáwọn èpè wọ́n lè máa fi para.
Wọ́n lè fi máa para. Bẹ́ẹ̀.
Ẹ tó bá ní rashes ní gbogbo ara, ó ṣiṣẹ́ gan. Ṣùgbọ́n tá à ń try láti sọ ni pé ṣé rí nílé iṣẹ́ oyè, ewé àtegbò tó ń wù jáde nínú ilẹ̀ ilẹ̀, òun ni wọ́n ń lò tí wọ́n ń lọ papọ̀. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti modernize ẹ̀ sí ọ̀nà ìgbàlódé, òun ló jẹ́ kó rí báyìí. Gbogbo tó bá ti ń ṣe yín lágọ̀ọ́ ara yín, ẹ̀yin ṣáà máa lọ ra gbogbo àwọn product tó ń jáde nílé iṣẹ́ OEA. Gbogbo àwọn nǹkan tí wọ́n bá ń ṣe, tẹ́ bá ṣáà ti rí wípé lókè ẹ̀ báyìí OEA ló wà ńbẹ̀, bẹ́ẹ̀ ra kékeré OEA, kẹ́ tó rí orúkọ kankan tó kọ sí nísàlẹ̀, OEA máa wà lókè. Tẹ́ bá ti lè get gbogbo àwọn product tó jẹ́ ti iléeṣẹ́ OEA tán, àwa náà ẹ̀rọ pa kàn jí pépé lásán ni, àwa náà ti ń mú nǹkan kúrò bí ni. Àbí ṣé prince òní ẹ̀ tó kó mi fún mi lẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Àṣírí ẹwà.
Ó pọn dandan.
Àṣírí ẹwà tiwa náà nìyẹn.
Ó pọn dandan.
So ẹ̀yin èèyàn, ẹ̀wò rèé.
Blood booster.
Ṣé ẹ tún ti rédè òbí ògùn ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn oògùn ẹ̀jẹ̀ tẹ́ ẹ̀rọ fẹ́ràn láti òṣìṣẹ́ yẹn, ẹ wò tìbílẹ̀ rẹ̀ rèé. Ẹ̀jẹ̀ yín gan, ẹ tó fẹ́ mọ fún yẹn lẹ́jẹ̀. Tẹ́mi ẹ bá lo ilé ìdè, ẹ̀yin kò tún mọ tó fún yẹn lẹ́jẹ̀. Ẹ má gbàgbé, iléeṣẹ́ OEA, wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó bá jẹ mọ́ ewé àti egbò. Àlàáfíà wa ṣe kókó. À ń kọ́lé, à ń ra mọ́tò jọ, à ń kó dúkìá jọ, àlàáfíà la fi máa gbé gbogbo ẹ̀ o. Ẹ make sure pé gbogbo nǹkan tó bá ti dàbí ìṣòro àti àrùn ara, ẹ lọ máa ra àwọn product tó ń jáde níléeṣẹ́ OEA. Ẹ ṣe gan. Náà kí làwọn phone numbers tán lè pè sí kó tó di pa lọ?
Ó dáa, ẹ ṣeun bàbá. Kó tó di wípé mo pe àwọn phone numbers tí wọn àwọn èèyàn wa lè pè wá sí nílé lóko àtìlẹ́yìn òdì, afẹ́fẹ́ àkókò yìí náà sọ fún àwọn èèyàn gẹ́gẹ́ bí wọ́n máa ti ṣe máa gbọ́ lọ́dọ̀ yín náà nípa ìwúre ọdún tuntun tó ní Ó ti wọlé dé báyìí.
Ìwúre December.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti forúkọ sílẹ̀. A dẹ̀ dúpẹ́ f'Olódùmarè wípé àwọn kọ̀ọ̀kan náà yóò wà tó jẹ́ wípé wọ́n yìí ní lọ́kàn láti darapọ̀ mọ́ ìwúre ọdún tuntun.
Ìwúre.
Ìwúre ò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò yọ So ẹ gbìyànjú kí ẹ darapọ̀ mọ́ ìwúre ọdún tuntun tí wọ́n máa sì ṣàlàyé ẹ̀ dáadáa sí i.
àgbàlagbà sílẹ̀. A máa ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn program wa. Fún nọ́mbà yín káfíń
Ẹ lè pè wá sórí àwọn numbers yìí. Ẹ lè lọ sórí website wa náà pẹ̀lú. Lórí website wa, ẹ lè lọ tẹ www.oeahaba.com, oeahaba.com, ìyẹn ní orí website wa. Ẹ lè pè wá sórí àwọn nọ́mbà yìí: +234 90, +234
+234.
91.
91.
50.
50.
49.
49.
11.
11.
70.
70.
Bẹ́ẹ̀ ni, àwọn nọ́mbà tí kejì tí mo fẹ́ pè, ó tún jọ alákọ̀ọ́kọ́ yẹn.
Ó jọ alákọ̀ọ́kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, òun náà ni +234 91.
91.
50.
50.
49.
49.
11.
11.
69.
69.
Bẹ́ẹ̀ni.
Ẹja tún méjèèjì pé, ẹja tún méjèèjì pé, torí kò yé mi gan.
+234.
+234.
91.
91.
50.
50.
49.
49.
11.
11.
69.
69.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kejì yẹn kọ́?
+234.
+234.
91.
91.
50.
50.
49.
49.
11.
11.
70.
70.
Bẹ́ẹ̀ni, kan ẹ̀.
69 70.
Bẹ́ẹ̀ni.
Ah, àṣírí ilé ayé nìyẹn.
So tẹ́ bá dẹ̀ lórí àwọn website wa náà, àwọn other numbers tí wọ́n lè pè.
Ó tún wà ń bẹ̀.
Ó wà
Àwa náà sì tún máa ṣàlàyé mi fún yín lọ́dọ̀ wa náà.
Bí ó ṣe jẹ́.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa.
Àwa, Ẹ ṣeun.
Á tún pàdé yín gbà mí. Ẹ ṣé o.